Àwọn ọba, ìyẹn ìgbìmọ̀ lọ́balọ́ba ti gúúsù orílẹ̀-èdè yìí tí wọ́n ń pè ní Southern Traditional Rulers Council, wọ́n mà ti ṣèpàdé lábẹ́ alága wọn tó jẹ́ Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì. Wọ́n mà ti ṣèpàdé pẹ̀lú alága ẹgbẹ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Imo, ìyún Gómìnà Hope Uzodinma. Wọ́n mà ti ṣèpàdé pẹ̀lú ẹ̀ ní ìlú Àbújá tí wọ́n sì jíròrò lórí ìdàgbàsókè ilẹ̀ gúúsù àti ojúṣe àwọn ọba apá ilẹ̀ gúúsù pẹ̀lú ìjọba nínú àsìkò ètò ìjọba tá a wà yìí. Lásìkò tí wọ́n ń ṣèpàdé náà pẹ̀lú Hope Uzodinma ní ilé ìjọba ìpínlẹ̀ Imo tó wà ní ìlú Àbújá, ìyún Abuja Governors Lodge, òní wọ́n mà ti jíròrò lórí bí àwọn ìjọba pàápàá lápá gúúsù tí wọn yóò ti jọ máa fọwọ́sowọ́pọ̀, pàápàá lórí ètò ààbò àti lórí bí wọn yóò ṣe mú ìjọba àwarawa tí wọn yóò lè mú tẹ̀síwájú fún àwọn aráàlú wọn. Ọọ̀ni Ilé-Ifẹ̀ ló ṣíwájú ìpàdé náà, tó sì jẹ́ pé yàtọ̀ sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó jẹ́ alága gbogbo àwọn ọba gúúsù Nàìjíríà, àwọn míì tó tún wà nínú ìpàdé náà ìní ọba ìlú Àgbọ̀, ìyẹn ní ìpínlẹ̀ Delta, ìyún Kábíyèsí Ọba Benjamin Kiagborekuzi Nkechukwu Gbenoba. Bẹ́ẹ̀ ni alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Imo náà, ìyún Kábíyèsí Eze Emmanuel Okeke, òun náà wà nínú ìpàdé yìí. Fún àǹfààní àwọn tí kò mọ̀, tá a bá ń sọ̀rọ̀ apá gúúsù Nàìjíríà tó lóyìnbó ń pè ní Southern Nigeria, àwọn tó wà ń bẹ̀ ní Yorùbá, Ìgbò àti àwọn ẹ̀yà Ìjọ, tó sì jẹ́ pé ìpínlẹ̀ méjì 17, 17 states ni ló wà ní apá gúúsù orílẹ̀-èdè yìí, tó sì jẹ́ pé Ọọ̀ni Kábíyèsí Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì ló jẹ́ alága gbogbo àwọn ọba ìpínlẹ̀ 17 tá a sọ yìí. Òun ló sì ṣíwájú pàdé lọ sí ọ̀dọ̀ Gómìnà Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, níbi tí wọ́n ti jọ jíròrò lórí bí àwọn ọba mi ò ṣe ran àwọn gómìnà àtàwọn ìjọba lọ́wọ́ lórí ètò ààbò àti ọrọ̀ ajé apá gúúsù orílẹ̀-èdè yìí àti Nàìjíríà lápapọ̀.